Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ohun gbogbo bíkíbi tẹ́tí láǹfààní àti máa wò wá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo bí àlámọ̀rí wa ti ń lọ. Yeah, quick one eléyìí tí mo torí ẹ̀ jáde wá ni wípé ọ̀rọ̀ awuyewuye tó ń lọ lọ́tún lọ́sì, kò sí ẹni tó máa sọ̀rọ̀ ẹ̀ láburú tínú ò ní bí àbí tí ìbànújẹ́ ò ní sodo sórí ẹ̀mí ẹ̀. Èyí tó ń túmọ̀ sí pé ọmọ àlè èèyàn lọ tó máa rí ọ̀rọ̀ ìbínú tí ò ní act lé lórí. Tó bá dẹ̀ tún bẹ̀yàn náà lẹ́sẹ̀kẹsẹ̀, tó ń tọ̀hún náà ò bá tún gbà, àwọn Yorùbá tún lọ ọmọ àlè lòun náà o. Ìyẹn ló fa sábàbí tí ńgbà tá a gbọ́rọ̀ látọ̀ nígbà àkọ́kọ́ t'Alhaji Dámilọ́lá sọ̀rọ̀, òun ló bí ìbínú táwa náà fi sọ̀rọ̀ padà. So ó kọ̀ rẹ́ pé nǹkan tó máa ń dùnyàn ni wípé nígbà míì téèyàn bá sọ̀rọ̀ látòkè délẹ̀, ibi mistake kékeré tó bá wà ń bẹ̀ lẹ́lòmíì máa lọ ń gbámú, ló máa ń dì mú, tí ò dẹ̀ ṣe pé bẹ́ẹ̀ nìkan ṣe rí. Àtòrí nǹkan ṣe kan dẹ̀ lọ́lọ́run ọba Allah. Àwọn ẹlòmíì kan tá a rò pé wọ́n súnmọ́ wa gan, ìgbà tọ́lọ̀ ṣe bí ọ̀rọ̀ ń sìn àróríṣiríṣi tí wọ́n ń sọ, Ọlọ́run mọ̀ ọ́ mọ̀ fi yé wa ni wípé àwọn tètè fi eléyìí hàn ẹ́ kò lè mọ ibi tó máa sára sí àti ibi tó máa dún ara gbà. Láàrin èmi àtàlájì Mummy Dámilọ́lá Ìsùngbàmíláyè, Isman president, àní issue àti parí ẹ̀. Àwọn tó máa bá wa sọ̀rọ̀ tíjọ bá wa sọ̀rọ̀. Tẹ́ bá rẹ́ ní fídíò níta pẹ̀lú anybody àbí tẹ́nìkan ṣe iṣẹ́ ara wọn náà ń dájẹ́, bóyá lára àwọn èèyàn tó ń wá followers káàkiri nìyẹn. Torí ìdí eléyìí kọ́, gbogbo ẹ̀yin tọ́rọ̀ náà bá kàn lọ́tún lọ́sì, ẹ má bínú. Ọlọ́run ọba kò ní bínú sẹ́nì kọ̀ọ̀kan wa. Lilahil kamal, Ọlọ́run nìkan lọ́ba tó pé, àwa ò pé, aláṣìṣe ni wá, ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wá. Kọ́lọ̀ mójú kò níbi ẹ̀ṣẹ̀ fún gbogbo wa pátápátá. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00